Oyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel.
Oṣù wo là ń pè ní oṣù Agẹmọ?
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò.
Tó ń bá wá fọwọ́ mú orógbó, wọn á ní kó ọmọ tuntun lè bá a pẹ́ láyé, kó gbó, kó tọ́, Kọ́kọ́kọ́.
Bí olúpẹ́pẹ́ ti kẹ́ bí aláwọ̀.
Àwọn èròjà tó kù, wọ́n máa ń fi ṣe àdúrà fún ọmọ tuntun.
Wọ́n ń fi ìbẹ́pẹ sọmọ lórúkọ lẹ́ Yorùbá torí pé wàá kóbi síbẹ̀.
Nínú àwọn ẹyẹ wọ̀nyí, ẹyẹ ni gbogbo wọn o, ṣùgbọ́n láàrin wọn, ojú a máa pé tíhun tíhun, ẹsẹ̀ ní pé bùkéré bùkéré, ìpele ìpele lásán àlùbọ́sà, ìpele àkọ́kọ́ la ṣe wà kátẹ́wájú àbí ká.